Wọn ò ní ṣaláìsí ní ẹ̀mí àti ní òtítọ́. Máa fẹ́ kẹ́yìn pẹ̀lú gbogbo òtítọ́ ọkàn yín. Mi ò ní fẹ́ kó jẹ́ ìyìn orí ahọ́n lásán. Because ìyìn tó bá ti inú ọkàn wá, Ọlọ́run kò kí ń fojú fò dá. Ẹ wò mọ́mí bàbá yín Ọlọ́run kò ní kó má jọ Ọlọ́run. Béèyàn òyìn kò dín agbára ẹ̀ kù. But sórí ìyìn àwa olùpọ̀njú yìí, Ọlọ́run kì í fi ojú fò ó dá. Torí Ọlọ́run á kàn mọ́ wọn pé so pẹ̀lú bí gbogbo wọn ṣe ń strike lọ́tún tó ń strike lọ́sì, ó sì tún ní reason láti yìn mí. Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ tí ò lọ smoothly ní àyíká yìí, ó sì tún wá, ó sì tún wáyè náà láti yìn mí. So Ọlọ́run kì í jẹ́ kí ìyìn àwa olùpọ̀njú báyìí, Ọlọ́run kì í jẹ́ kí ìyìn wa kó lọ lásán. Ẹ gbé wọn yín sókè níbi tẹ́wọ̀. Ẹ kọrin ọpẹ́ kan sí Olúwa. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ mọ̀re. Let him know that you appreciate him. Without him, we are nothing. Òun náà ni èémí tó wà nínú wa tó fi ń pè wá léèyàn. Tí èémí yẹn bá ti dákẹ́ dúró, ó ní kó ṣíwọ́ iṣẹ́ nìyẹn. Ọlọ́run tí ò sì gbà kí àti kọ́kọ́rọ́ ẹ̀mí rẹ̀ pa. Ẹ kọrin ọpẹ́ kan sí Olúwa. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ti pẹ́ tó ti ń wá mi kiri, thank you. Gbà tí mo rìn jìnnà ságbó, ó gbé mi wá sílé lápá rẹ̀ níbi tí pápá tútù wá. Ẹ pariwo èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ ló fi ayọ̀kún ọkọ̀ mi torí èmi yọ̀ nínú rẹ̀. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ṣọwọ́ nú ìdánwò ayé, mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá olóore, bàbá ìwọ la ó máa sìn. Gbogbo àlàyé kò sọ bẹ́ẹ̀. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ẹ máa lọ́pẹ́ láti gbà láyé mi o. Ẹ lọ́pẹ́ láti gbà láyé mi o. Nígbà tí mo ro ìbẹ̀rẹ̀ ayé mi, nígbà tí mo ro ibi tẹ́ mú mi dé, nígbà tí mo ro ibi tẹ́ mú mi lọ, mo lè sọ pé ẹ lọ́pẹ́ láti gbà láyé mi o. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ẹ̀yin lọ́ba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Pariwo pé ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. You carry me where some carry their God. You fight for me where some fight for their God. And you feed me, Lord, when some feed their God. I can say, Jesus, you know they use me play. See the way you love me. See the way you care for me. You carry my matter for your head, yo. In a like a little baby. You dey care for me, oh. You know they carry me, they play, oh. In a obi na Obi na zamo, Obi na zamo.
Ị na-eme obi ọsọ. Mo máa kọ́ wa ní orin kan láàrin ìṣẹ́jú 2. Wà ní mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ Jésù ṣe. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ Jésù ṣe. Gbogbo ọlọ́pàá tó mọ̀rẹ́ jà, ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ lè jọ sọ́wọ́ wájú kẹfì dúpẹ́ òre. Ẹ jọ sápá ọ̀tún sápá òsì kẹ́ dúpẹ́ òre. Bẹ́ẹ̀ ṣe ń jó sẹ́yìn bàbá, alààyè ló lè ṣe bẹ́ẹ̀. Òkú tó sìnkú yẹn, wọn ò lè yìn bàbá. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ sí Jésù ṣe. Ṣá mọ̀rẹ́ o, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ sí Jésù ṣe. Òrè rírí jẹ, òrè rírí mu, òrè wíwọlé, òrè sísùn, òrè ni. Ọmọ wa ò gbóná òdì, òrè ni lọ́dọ̀ bàbá. Iná ẹ̀mí inú wa ò kú, òrè ni lọ́dọ̀ bàbá. Ẹ̀bùn tó fún wa kò bàjẹ́, òrè ni lọ́dọ̀ bàbá. Mọ́mì, ó wà láyé, ó wà láàyè, òrè ni lọ́dọ̀ bàbá. Ẹ sọ wípé mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ sí Jésù. Ẹni tó mọ̀rẹ́ kó sọ̀rọ̀ sókè. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ sí Jésù ṣe. Ẹbí ọ̀pá fún Olúwa nítorí tó ṣe o, torí àánú rẹ̀ dúró lálá. Gbogbo tó ní ẹ̀mí kó fìyìn fún Jésù ọba. Ipá wa, agbára wa nígbà gbogbo. Òye tó ga jùlọ, Ọlọ́run ayọ̀ wa ṣe. Ẹ sọ wípé mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ Ọlọ́run o, mo mọ̀rẹ́ sí Jésù. Ẹ kọ́ lẹ́ẹ̀kan sí wípé mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ sí Jésù ṣe. Ó kà ṣọ́ mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́. Ṣẹ́gun Òṣùbà ṣọ́ mọ̀rẹ́ o, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo ṣọpẹ́. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ sí Jésù ṣe. A máa parí ẹ̀ báyìí. Mo mọ̀rẹ́ o, mo mọ̀rẹ́ o, mo mọ̀rẹ́ o, mo mọ̀rẹ́ o. Ìdílé Débẹ̀ sí mọ̀rẹ́, mo mọ̀rẹ́ o. Gbogbo ènìyàn tó wà níbí làmọ̀rẹ́. Mo mọ̀rẹ́, ṣẹ́yìn mọ̀rẹ́ rẹ̀. Mo mọ̀rẹ́ o, ṣẹ́yìn mọ̀rẹ́ rẹ̀ o. Mo mọ̀rẹ́ o, ṣẹ́yìn mọ̀rẹ́ rẹ̀. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, ṣẹ́yìn mọ̀rẹ́ rẹ̀ sẹ́. Ṣàmọ̀rẹ́, ṣàmọ̀rẹ́, èmi mọ̀rẹ́ bàbá. Mo mọ̀rẹ́, èmi mọ̀rẹ́ rẹ̀. Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ayé ọgbà. Ó gbọ́rùn ṣe ibùgbé, ọ̀run ọgbà ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Jèhófà mi tóbi, Ọlọ́run bàbá àgbà, olórí ayé ọ̀tọ́bí o, òun náà Ọlọ́run bàbá ayé ọgbà. Rárá rárá rárá,
Ọlọ́run ṣe
ó fi ṣe bùgbé, ọ̀run ọgbà o, yé.
Ó
Ó fi ṣàpótí tìṣẹ́. Ọlọ́run
tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó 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 tóbi ni. Ó ju bàbá bàbá ńlá wa lọ. Ọlọ́run tó gàjàyé lọ ni. Lọ́lọ́run bàbá gbà. Mo wà títí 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 mi ò máa rí. Ọlọ́run bàbá gbà. Àtọ́bàjáyé ni bàbá bàbá ńlá wa ni. Ọlọ́run bàbá. Òpómúléró ni bàbá ńlá wa ni. Ọlọ́run bàbá. Ayé ò bá o. Ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò gbà o. Ó fàyè ṣàpótí
ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi,
Ọlọ́run bàbá Ẹ sọ pé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Jèhófà tó lágbára, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ó lágbára jogun ayé mi lọ, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Everybody come and see what the Lord has done for me. He has taken away my sorrow now. Aga m ekwuru hallelujah ekwuru. Aga m akpụrụ hallelujah kpawa. Hey, because of Jesus every day na shakara I dey do. Double, double, double mercy. Na him I dey receive. Aha. Hey. Surely goodness and mercy follow me. Aye, aye. He has given me victory. Aye, he has given me victory. Aye, aye. He has given me victory. Aye, he has. Oh yeah, shout hallelujah. Eh. Hallelujah. Eh. Hallelujah. Eh. Hallelujah. Eh. Shout hallelujah. Eh. Hallelujah. Eh. Hallelujah. Eh. Hallelujah. Eh. Aye, aye. He has given me victory. Aye, he has given. Aye, aye, aye. Oh, he has given me victory. Aye. Ó yá, gbé báyìí, gbé báyìí, sọ pé mo mọ́pẹ́ wá, mo mú ìwà o bàbá.
Gbọpẹ́. Kọ́rọ̀sà. Gbọpẹ́ sà.
Hey, àní mo sì mọ́pẹ́ wá, mo mú ìwà f'Olúwa.
Gbọpẹ́. Jésù. Gbọpẹ́ sà.
Hey, mo mà sì mọ́pẹ́ wá, mo mú ìwà o bàbá.
Gbọpẹ́.
Olórí ayé.
Gbọpẹ́ sà.
Let somebody shout, ẹsẹ̀ dẹ́sẹ̀. Ìdí ego. Oh, onye na-adọjọ. Ịdị ego.
Ìdí ego.
Onye gị ka gị. Onye gị ka gị. Everybody, onye gị ka Chukwu. Yeah! Ọmalịcha. Akụleje mba, one, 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 one. Everybody, I am the man that is the red man.
Chineke ịdị mma.
Onye kere ma kere kere mama. Kere ma kere
Ah, ah, hallelujah, oh, ah, ah, hallelujah, ah, ah, hallelujah. Hey, akẹ́kọ̀ọ́ banana, eh. Akẹ́kọ̀ọ́ banana Yesu.
Akẹ́kọ̀ọ́ banana.
Shout akẹ́kọ̀ọ́ banana Yesu.
Akẹ́kọ̀ọ́ banana.
Akẹ́kọ̀ọ́ banana Yesu.
Akẹ́kọ̀ọ́ banana.
Bóyá bá mi yí báyìí kó sọ pé ṣe ló yí bíríbíríbírí kan mi o. Hey! Ó yí bíríbíríbírí kan mi o. Ó yí bíríbíríbírí kan mi o. Àánú Olúwa yí kan mi. Oyi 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 oyi.
Oyi biribiri oyi kan mi o.
Oyi oyi.
Oyi biribiri oyi kan mi o.
Oyi oyi oyi.
Oyi biribiri oyi kan mi o.
Àánú Olúwa yí kan mi o. Máa sọ ògo tuntun ló yí kan mi o. Ìgbéga ló yí kan mi o. Mọ́tò tuntun ló yí kan mi o. Àánú Olúwa yí kan mi o. Oyi biribiri.
Oyi biribiri oyi kan mi o.
Oyi oyi
Oyi biribiri oyi kan mi o.
oyi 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 kan mi o.
Oyi biribiri
Hey.
Àánú Olúwa yìí kan mi o.
Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Hey, who has the final say?
Jehovah has the final
Oh yeah, Jehovah turn my life around. Jehovah turn my life around. Oh, he makes the way where there seems no way.
Jehovah has the
Yeah, he turned Jehovah turn my life around. Jehovah turns my life around. Oh, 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 oh. Hey, where there seems no way. Jehovah. Okay, Okori méjì. Why you see me dance? I dance like a winner. Hey,
You see me dance,
I dance like a winner. Why you see me shout? I shout like a winner.
When you see me shout, I shout like a winner.
Shout now. When you see me clap, I clap like a winner.
When you see me clap, I clap like a winner.
When you see me clap, I clap like a winner.
When you see me clap, I clap like a winner.
Oya gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo.
Gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo.
Gba gbogbo ògo, bàbá gba gbogbo, yeah.
Gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo.
Gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo.
Gba gbogbo ògo, bàbá gba gbogbo ògo.
Glory. Ọlọ́run alààyè ẹ wá rán wọn sí mi o. Ẹnìkan tó ń retí ire ńlá kan lọ́sẹ̀ yìí ló máa kọrin yẹn. Ọlọ́run alààyè ẹ wá rán wọn sí mi o. Àwọn áńgẹ́lì ènìyàn tí yóò fàyè mi nítumọ̀. Àwọn áńgẹ́lì ènìyàn tí yóò ṣayé mi lóore. Ee, Ọlọ́run alààyè ẹ wá rán wọn sí mi o kọjọ́ tó lọ. Ẹ rán wọn sí mi. Ọlọ́run alààyè ẹ wá rán wọn sí mi o. Ee, Ọlọ́run alààyè ẹ wá rán wọn sí mi o. Àwọn áńgẹ́lì ènìyàn tí yóò fàyè mi nítumọ̀. Àwọn áńgẹ́lì ènìyàn tí yóò ṣayé mi lóore. Ee, Ọlọ́run alààyè ẹ wá rán wọn sí mi o kọjọ́ tó lọ.
Sọ́dọ̀ mi. Ẹ rán wọn látàrí wá, ẹ rán wọn láti gúúsù. Ẹ rán wọn nílà oòrùn, ẹ rán wọn níwọ̀ ẹ̀. Olóore àyànmọ́, ẹ ó yá ẹ wá mi gan. Ẹ̀yin alánà àyànmọ́ mi, ó yá kẹ́ máa wá mi gan. Ee, Ọlọ́run àlàyé, ẹ wá rán wọn sí mi o, kọjọ́ tó lọ. Ẹnì kókó pariwo sókè pé Ọlọ́run àlàyé, ẹ wá rán wọn sí mi o. Olúwa, Ọlọ́run àlàyé, ẹ wá rán wọn sí mi o. Àwọn áńgẹ́lì ènìyàn tí yóò fàyè mi nítumọ̀. Olúwa, àwọn áńgẹ́lì ènìyàn tí yóò ṣayé mi lóore. Ọlọ́run àlàyé, ẹ wá rán wọn sí mi o.
Kọjọ́ tó lọ.
Ọlọ́run àlàyé, ẹ wá rán wọn sí mi o, kọjọ́ tó lọ.
Ọlọ́run Ẹ wá rán wọn sí mi o, kọjọ́ tó lọ.
Sọ̀rọ̀ sókè. Ọlọ́run àlàyé, ẹ wá rán wọn sọ́dọ̀ mi o, kọjọ́ tó lọ.
Ọlọ́run aláyé, ẹ wá rán wọn sí mi o, kọjọ́ tó lọ.
Ọlọ́run àlàyé, ẹ wá rán wọn sí mi o.
Ọlọ́run aláyé,
Ẹ wá rán wọn sí mi o.
Kọjọ́ tó lọ.
Àyípadà rere ni mo fẹ́. Àyípadà o, ẹ pariwo sókè. Àyípadà rere ni mo fẹ́. Ẹ sọ mọ́ mi. Àyípadà o. Bí mo tún yẹ fẹ́ ju máìkì ńlẹ̀, bẹ́ẹ̀ ni Olúwa sọ fún mi wípé àní fún àwọn tó wá nu prógráàmù sìrọ̀lẹ́, bóyá sáǹdì yìí sẹ́tù tàbí ò sẹ́tù. Olúwa sọ wípé òun mú divine turnaround wá sí ayé wọn.
Amen.
Wà á ní àyípadà rere ni mo fẹ́. Hey! Àyípadà o, Olúwa mi o. Àyípadà rere ni mo fẹ́. Hey! Àyípadà o. Evangelist Susan, ẹ bá mi káńgẹ́lì mi káàbọ̀. Apostle, kàn bá ẹ káńgẹ́lì ẹ káàbọ̀. Kò ní bèrè rẹ kó má kórè bọ̀ ooo. Kò ní bèrè rẹ kó má kórè bọ̀ ooo. Àyípadà rere ni mo fẹ́. Ẹgbẹ́ ọwọ́ yín sókè. Àyípadà o, Olúwa mímọ́ o. Àyípadà rere ni mo fẹ́. Àyípadà o. Mo máa kọrin eléyìí. Gádẹ́ lọ jókòó, a máa bá nǹkan tó kàn lọ. Wà á ní ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣí lọ́kùn òre. Ẹ̀mí mímọ́ ńlá làṣẹ gbé iṣẹ́ apọ́sítù. Ó dá ìkó lọ pa Evangelist Susan báwọn kọ́.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣílẹ̀kùn òrèrè. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkólọ padà. Ó yá, ilẹ̀kùn ayọ̀ wa ti ṣí. Bàbá ti ṣílẹ̀kùn òrèrè. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó ti dá ìkólọ padà. Ó ti ṣí, ó ti ṣí. Ilẹ̀kùn ayọ̀ Ó jẹ́ fẹnu sọ tiẹ̀.
Mi ti Ọ̀run ti ṣílẹ̀kùn oore.
Ẹ̀mí mímọ́
Làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkólọ bóyá n ó la àgbáyé já. Wọ́n sì mí bí ọba ni. Ẹ sọ pé wọ́n débi retí ràn mí kò dé rí o. N ó la ẹni tó fẹ́ la àgbáyé já ni kó sọ̀rọ̀ o. Àgbáyé já. Wọ́n sì mí bí ọba ni. Wọ́n débi retí ràn mí ò dé rí o. N ó la àgbà. Ọ̀rẹ́ mi kan lẹ́ẹ̀kan sí. N ó la àgbáyé já. Ẹ ó sì mí bí ọba ni. Ẹ sọ sókè. N ó débi retí rọ̀ mí. Sọ̀rọ̀ jáde, sọ̀rọ̀ jáde. N ó la àgbáyé já.
All other gods, they were the works of man. Oh, you are the only God. Pariwo pé there is none like you. All other God, they were the works of man. Ẹ pariwo sókè. You are the only God. Hey, there is none like you. Just something more than gold. I got something more than gold. Something more than gold. I got something more than gold. If all I have is Jesus, I got something more than gold. And I will tell it to the world. Jesus is more than gold, more than gold, more than gold. Jesus is more than gold, more than gold, more than gold. Jesus is more than